On the use of ID cards during lockdown. Good evening and welcome to Channel 12 News by NTA Abeokuta. My name is Adeniyi Taiwo. Many thanks for being there. A new case of COVID-19 has been confirmed in Ogun State. State Commissioner for Health, Dr. Tomi Coker, who disclosed this to journalists in Abeokuta, said the new case is a 30-year-old female and a contact of the third case found in Shagamu. Details of that report in this package. Briefing journalists at the COVID-19 Situation Room in Abeokuta, Ogun State, Health Commissioner Dr. Tomi Coker said the new case is a 30-year-old female who contacted the virus from the third and only active case in the state earlier found in Shagamu.
Last night, we had a new confirmed positive case of COVID-19, who is a 30-year-old female and a contact of a third case. The four positives are actually two clusters. The second case was a contact of the first, and the fourth case is the contact of the third.
She said a suspected case of COVID-19 at the State General Hospital Ijaye, Abeokuta tested negative and has been discharged after treatment, while warning parents against the unhealthy practice of giving their children hand sanitizers to drink as a form of protection against COVID-19. The commissioner also frowned at reported cases of stigmatization against suspected coronavirus cases, especially the new case, which comes barely hours after the state government inaugurated a 128-bedded coronavirus isolation center in Ikenne, brings to four the total number of COVID-19 cases confirmed in the state out of a total of 16 tested so far for the virus. 112 contacts are currently being traced, while the state is following up on 72 suspected cases. In Abeokuta, Adeniyi Taiwo, NTA News. As part of effort to manage cases of coronavirus pandemic in Ogun State, the state government inaugurated a 128-bedded COVID-19 isolation center in Ikenne. Lukman Adefeso's report from the inauguration is presented in this package.
Presidency, and I asked them to graciously allow us to plan that lockdown. You recall that I had previously announced the closure of borders effective from last night. But following the president's speech last night, or address last night, I now moved that by a further 24 hours. So our borders will remain closed from 11, 12 midnight tonight.
He had earlier inaugurated 128-bedded COVID-19 isolation center as part of efforts to further curb the spread of COVID-19.
The assessment team concluded that all the facilities will be available immediately and deployed in the shortest time. These are one, the 29-bed isolation and treatment center at Olabisi Onabanjo University Teaching Hospital, AUTH, in Shagamu. Two, the 100-bed capacity Infectious Diseases and General Hospital at Iberekodo, Abeokuta. And three, this location, which was meant to be a model college that we have turned into an isolation and treatment center in Ikenne with a 128-bed capacity. I believe this is probably the largest and the first in the entire country.
5 ambulances were also acquired alongside disinfectant gadgets.
I'm proud to say that we are privileged to have the single largest facility to date in Nigeria to contain this scourge.
Are going out, all out throughout the 20 local governments of the state, right from today, to embark on massive disinfectation and decontamination of all public places in the state, drainages and all that.
This center at Ikenne is the third isolation center in the state.
In the meantime, the Ogun State government says it will commence enforcement of total lockdown on Friday, April 3rd, 2020. The state governor, Prince Dapo Abiodun, who made the announcement at the inauguration of 128-bedded COVID-19 isolation center in Ikenne, maintained that the state will enforce inter-state movement restriction from 11 on Monday as directed by the President Muhammadu Buhari. Vice President Yemi Osinbajo has described questioning the legality of the presidential order restricting movement in the FCT, Lagos and Ogun states as unnecessary, explaining that the action taken is not only important but very well backed by extant Nigerian laws. A press release by Laolu Akande, Senior Special Assistant to the President on Media and Publicity in the Office of the Vice President, describes the steps by the President as proactive, very relevant, important and backed by the Quarantine Act of 1926, published in all of the laws of Nigeria. Vice President Osinbajo said the act allows the president to designate any local area, any part of the country as a place that may be affected or under the threat of a communicable disease and could then make regulations of any kind. The Vice President said the act is a regulation that gives the president powers, and these powers come from the National Assembly, stating that the governors have extensive powers under the same Quarantine Act. All working journalists and staff in Lagos and Ogun State, as well as the Federal Capital Territory, have been advised to use their valid identity cards to access their places of work and assignment venues during the 14 days lockdown directed by the President in the two states and the FCT. In a statement signed by Segun Adeyemi, Special Assistant to the Minister of Information and Culture, Lai Mohammed, the clarification became necessary in view of the inadequate time to properly accredit working journalists in the affected states and the FCT during the period. He said members of the media are expected to continue to provide essential services during the lockdown in order to keep Nigerians well updated on the COVID-19 pandemic. The Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi, has called on well-meaning Nigerians to lend their hands in support of both federal and state governments to fight the coronavirus pandemic. Oba Ogunwusi, who made the call in his palace in Ile-Ife, said Nigerians should look inward in checking the spread of the pandemic in the country. Rotimi Akamo completes the report.
As Nigerians and the rest of the world are battling hard to find medical solutions to coronavirus, the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi, has appealed to the countries not to rule out herbal medicine in combating the scourge of the virus.
As a spiritual head of the entire Yoruba people, I know the importance of alternative has been used and it has been tested for very chronic cases, and I can assure you that it is working.
The monarch, who also commended President Muhammadu Buhari for the steps taken so far,
The positive side of this epidemic and see how we can take all the precautionary measures. What is critical the most is for us to listen to government. We should stay at home and look at the positivity of staying at home.
Oba Ogunwusi also stated that efforts is ongoing to in alternative medicine also improve on their skill to meet up with global standard. From Ile-Ife, Rotimi Akamo, NTA News.
Many thanks, Rotimi. We'll take a short break now and come back with more reports. Stay with us.
Madam Ibo.
So, I call, dem born me well, mommy of life. Toilet o, mami, where my car?
Mommy, na small things remain.
If my car not ready before Kokoroko tomorrow, me and you go put leg inside one trouser. Wallahi.
That's my phone.
Yes ma, yes ma, yes ma. No buy this phone o. All right, yes ma. Hey, má jẹ́ o, má jẹ́ o, má jẹ́ kí ni?
Mommy, no be you. Don't waste your credit. When I finish, I go call.
You call me. Me wey my middle name na credit. Wey Glo dey give me boku boku.
Glo àmọ̀bọ̀ gbàgbọ́ kan lọ́rùn owó ìpè rẹ láti pe gbogbo ẹ̀ka àpè. Tẹ *555* pin hash láti gbé káàdì ìpè rẹ.
Now you go put leg inside one trouser.
This talk talk people. Abeg give me my phone make I dey go now.
Ah, ta ló ń sọ takuntakun yẹn?
Whenever you notice or experience leakage of gas in your kitchen, please take the following steps.
First, turn off the knob of your gas cylinder. Turn off the gas burner. Put off filament light bulbs in the kitchen and open the windows widely for ventilation.
In the event of fire outbreak occasioned by liquefied petroleum gas, do not attempt to use water to quench the fire. If possible, turn off the knob of the gas cylinder. Use fire blankets to cover the fire and use the appropriate fire extinguisher if you're trained to do so.
If the fire becomes uncontrollable, evacuate the building immediately and call the fire service or other appropriate agency for help. Think safety first, always.
This message is brought to you by the Department of Petroleum Resources, DPR. Abeg.
Welcome back and thanks for being there. The news continues. Lugbe Airport Road is one of the routes that serves as entry and exit points to the Federal Capital Territory, which is currently affected by the 2 weeks lockdown. Adebola Busi Sunday monitored the lockdown compliance level on that axis. His report.
This is the ever-busy Lugbe Airport Road, but the lockdown has given way to a quietness that is very rare. Only few petrol filling stations are open to customers. Ali Amodu is a manager of one of them.
I've been open since 7 a.m. The challenge we are having is that the attendants cannot pass through the security men to get to work. But we are arranging for a vehicle to be picking them and then taking them back home so that we can effectively serve our customers. So if not for here now that came that they sell fuel for me, I know how much I paid yesterday before I could be able to get just one jerrycan.
Most of the residents are adhering to the lockdown order, but want to be more informed.
We trek from our house to the filling station. It's like 40 minutes to get the fuel so that we can on our generator and know what is happening in the world.
Our camera lens caught few private and commercial vehicles plying the road. During the lockdown, the people are expected to only leave their homes in search of essential items like food, water, and medicine, while observing the preventive measures as stipulated by the World Health Organization. Adebola Brooklyn Sunday, NTA News.
Many thanks, Debola. We turn our attention to the world of sports. Despite the postponement of the National Sports Festival and the Tokyo 2020 Olympics due to the outbreak of coronavirus pandemic, the Minister of Youth and Sports, Mr. Sunday Dare, says the ministry is in touch with the athletes on their preparations for the Olympics. Gift George has details of this and more on Sports Updates.
Despite the postponement of the National Sports Festival and the Tokyo 2020 Olympics due to the outbreak of coronavirus, Minister of Youth and Sports Development Sunday Dare said the ministry is very much in touch with each of the athletes. He disclosed measures the ministry is adopting to monitor performance of Nigerian athletes.
To have a database to know what their plans are, to know what support they need. The Adopt an Athlete plan that we have, the funds are going to them. So we're happy that those funds can help them at this period when some of them cannot even make money from competitions.
The minister added that the country will stick to 11 sports as earlier agreed, and that funds have been released for pending qualifiers, which those athletes can go for as soon as the spread of the virus is stemmed. In continuation of the fight against the coronavirus, the federal government recently approved for the Ministry of Youth and Sports Development to open and make available the stadiums in Lagos, Ibadan, Abuja, and Kaduna for use as isolation centers for COVID-19. This action was described by Nigerians as a right step in the right direction.
A welcome idea. Most of the stadiums in the country to be used for isolation center.
In a related development, a medical practitioner, Dr. Adedamola Dada, he emphasized the need for good personal hygiene and isolation.
Preventive instructions. Wash your hands as much as possible. Every opportunity you have, you use it to wash your hands. Use of sanitizer.
In line with the directive by the Nigerian Football Federation that football activities be suspended for now.
Now we just have to accept it because the disease is very, very serious.
Ahmed Fulani reports that the stadium Which usually hosts Nigerian Professional Football League matches, has suspended every form of sporting activities to curtail the spread of the coronavirus pandemic. With Sports Update, Gift George, NTA News.
Sports update and also some package for tonight. But let's remember that COVID-19 remains an active threat with no known cure. You can protect yourself by observing personal hygiene and keeping social distance. Good night from here.
Ọ̀ọ̀ni ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹlòmíràn ti ní àrùn COVID-19 ní ìpínlẹ̀ Ògùn. Alábòójútó fún ètò ìlera nípínlẹ̀ Ògùn, Dókítà Tómi Coker ni ó fi ìdí èyí múlẹ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Abẹ́òkúta. Ó ṣàlàyé pé ẹni ọ̀hún ló jẹ́ obìnrin ẹni 30 ọdún tí ó ní irun ṣe pẹ̀lú ẹni tí wọ́n rí nílùú Ṣàgámù láìpẹ́ yìí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí látẹnu Ṣèyí Ògúnbáyọ̀.
Alábòójútó ọ̀rọ̀ ìlera ní Ògùn, Tómi Coker, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ti jábọ̀ wípé obìnrin ẹni 30 ọdún, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ ní àrùn kòrónà lára ni ó ní látàrí lílo ìtara pẹ̀lú àwọn tí wọ́n ti ní àrùn náà tí wọ́n ṣàwárí rẹ̀ nílùú Ṣàgámù. Ó sọ síwájú sí pé ẹni tí wọ́n fura sí wípé ní àrùn COVID-19, èyí tó jẹ́ pé tó wá sí ilé ìwòsàn General Hospital níjàyè ní ìlú Abẹ́òkúta ni àyẹ̀wò ti fi hàn pé kò ní àrùn kòrónà. Bákan náà ló ní ara rẹ̀ sì ti yá tí ó sì ti lọ sí ilé. Nígbà tó wá ń ṣe ìkìlọ̀ fún àwọn òbí, ó kì wọ́n nílọ̀ kí wọ́n yàgò fún àṣà fífún àwọn ọmọ ní àwọn nǹkan sanitizer mu pé kí ó bá lè dènà àrùn kòrónà ilé ìfojú ilé òfin. Bákan náà ló ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn onílé ìwòsàn àdáni tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìyàsọ́tọ̀ fún ẹni tí wọ́n bá rò pé ó ní àrùn náà lára, tí wọ́n sì máa ń lé jáde bí ẹni lé ajá kúrò nílé ìwòsàn wọn, pé ìwà náà kò bójú mu. Ó wá ṣàtẹnumọ́ pé ní báyìí ibùdó tí ó wà fún àwọn tí ó ní àrùn kòrónà ló ti wà ní ìlú Ìkẹ́nnẹ́ báyìí, tí ó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn ohun èlò tí yóò lè mú kí wọ́n máa tọ́jú àwọn ọmọ tí wọ́n bá ní àrùn náà. Èèyàn mẹ́rin péré ló sì ní àrùn COVID-19 ọ̀hún nínú àwọn èèyàn 16 èyí tí wọ́n ti ṣe àyẹ̀wò àrùn náà fún ní ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ fún iléeṣẹ́ ti Abẹ́òkúta.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ti sọ pé lílọ bíbọ̀ gbogbo yóò rúwá pé láti ọjọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù kẹrin ọdún yìí. Gómìnà sọ èyí di mímọ̀ bí ó ti ṣe ìfilọ́lẹ̀ ilé ìtọ́jú oníyàrá 148 nílùú Ìkẹ́nnẹ́. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ̀ ló mú ìròyìn náà bọ̀, ẹ̀gbọ́n tí ó ń bọ̀ síwájú sí i.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti ṣàlàyé ìgbésẹ̀ rẹ̀ láti sún ọjọ́ kónílégbélé tó yẹ kó bẹ̀rẹ̀ lálẹ́ àná di ọjọ́ Ẹtì Friday, April 3rd. Ó sọ pé òun rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ Muhammadu Buhari láti sún ọjọ́ náà sí ọjọ́ Ẹtì kí ìmúrasílẹ̀ tó ṣe gúnmọ́ lè wà láti pèsè gbogbo ohun tó mú kí àwọn ènìyàn lè wà ní ìtura lákòókò ìséde ọ̀hún. Ó tẹnumọ́ pé títìpa ààlà ẹnubodè àti lílọ sí àwọn ìpínlẹ̀ tó múlégbè ìpínlẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí aláṣẹ ti pàṣẹ rẹ̀ láti agogo 11 alẹ́ àná. Ṣáájú ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣí ilé ìwòsàn fún àwọn tí ó ní àrùn COVID-19 oníyàrá 172
Ṣáájú ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣí ibùdó tó wà fún àwọn tó ní àrùn COVID-19, èyí tí ó jẹ́ pé ó ní àwọn ohun tí wọ́n lè fi kojú àrùn kòrónà. Bákan náà ni àwọn ọkọ̀ pàjáwìrì márùn-ún ló wà níbi ibùdó náà, tí àwọn ohun èlò ẹ̀rọ tí wọ́n fi ń fún kòkòrò sì pèsè síbi ibùdó náà tí ó wà ní ìlú Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Igbákejì aláṣẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti ṣe àpèjúwe ìyíríwó àṣẹ aláṣẹ Muhammadu Buhari lórí títì àwọn ìlú kan pa látàrí àjàkálẹ̀ àrùn COVID-19, eléyìí tí ó sọ pé ó tọ̀nà lábẹ́ òfin orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì níléeṣẹ́ igbákejì ààrẹ Láolú Àkàndé fi sóde, ó ṣàlàyé pé ìgbésẹ̀ náà jẹ́ èyí tó wáyé lásìkò tó yẹ kí a lè dènà ìtànkálẹ̀ àrùn COVID-19 láwùjọ ni. Ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti kún ìjọba ní gbogbo ìpele lọ́wọ́ láti fòpin sí àrùn kòrónà lórílẹ̀-èdè yìí. Ọba Ògúnwùsì pe ìpè yìí ní ààfin rẹ̀. Rótìmí Àkámọ́ ló mú ìròyìn náà bọ̀, ẹ̀gbọ́n tó bọ̀ síwájú sí i.
Bí gbogbo orílẹ̀-èdè ní àgbáyé ti ń làkàkà láti dẹ́kun àjàkálẹ̀ àrùn kòrónà, Ọọ̀ni ti Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì gba gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ní àmọ̀ràn láti má ṣe fojú tẹ́ńbẹ́lú egbòogi tìbílẹ̀ láti dẹ́kun àjàkálẹ̀ àrùn náà.
Àjàkálẹ̀ àrùn burúkú kò ní í yálé tọ̀ wá wá o. Ewúro orin àgbà igi, kò sí ìgbóná kankan tó wọnú oko tí ò bọ̀wọ̀ fún ewúro. Olódùmarè ló dá bẹ́ẹ̀, àṣẹ Olódùmarè ni. Gbogbo àwọn nǹkan tí àwọn baba ńlá wa lò, ọ̀pọ̀lọpọ̀ ewé àti egbò tí ògìrì sákọ́ tí ó bá yọ jáde, ṣọ̀pọ̀nná máa ń bò ó ni, ṣọ̀pọ̀nná ò ní bò wá o. Ẹ̀rín lògìrì sákọ́ rín tó fi ń fa igba ọkọ́ ya. Gbogbo àìsàn káìsàn tó wá ní ọ̀nà igba dé igba, gbogbo ẹ̀ ló máa máa fàya pẹ́rẹpẹ̀rẹ o. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa dúró tì wá o. Gbogbo àdáwọ́lé wa á máa yọrí sí rere o.
Ọba aláyé ọ̀hún tí ó gbé òṣùbà fún Ààrẹ Muhammadu Buhari fún akitiyan rẹ̀ láti dẹ́kun ìtànkálẹ̀ àrùn kòrónà ní orílẹ̀-èdè yìí, ṣàlàyé pé ìgbógun ti àrùn náà gbọ́dọ̀ jẹ́ ojúṣe gbogbo ènìyàn láwùjọ.
Coronavirus ò mọ èèyàn kankan o, kò mẹ́ni ọ̀wọ́ o. Nítorí ìdí èyí, gbogbo tá a bá ní òun náà ní kí gbogbo wa kó jáde. Gbogbo tá a jogún lọ́dọ̀ àwọn baba ńlá wa òun ní ká kó jáde láti lò, nítorí pé ìgbóná ò ṣẹ̀ṣẹ̀ máa jà.
Ọba Ògúnwùsì wá fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lójú pé àwọn oníṣègùn ìbílẹ̀ yóò gbìyànjú láti já ewé sóbì wọn láti lè jẹ́ kí oògùn ìbílẹ̀.
Láti lè dènà ìtànkálẹ̀ àrùn kòrónà láwùjọ, rí i pé o kó ipa tìrẹ nípa títẹ̀lé àmọ̀ràn àwọn elétò ìlera àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ní gbogbo ìpele. Ó dàárọ̀, oorun rè lásùn.